Many, many things wey me I want do. Owó ló ń jẹ́ baby, I love you.
Ó ga, owó ló ń jẹ́ baby I love you. Ó tán kúkú ni. Ẹ̀yin ọkùnrin, torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Ọkùnrin tó bá lówó lọ́wọ́, obìnrin máa máa gbọ̀n tẹ̀lé káàkiri. Àwọn obìnrin tó wà ń tà ń sin wọn ọ̀rá wọn ní time, no time to check time, wọn ní time rárá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin wa, ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe. Mo tún ti dé bí mo ṣe máa ń dé lórí program mi. Èmi náà ni, èmi gangan lèmi ò ní fẹ́ lómi ṣe mí. Èmi Tóyìn Tòmátò, èmi pàdé yín àtàtà, èmi pàdé yín nínú ìsọkúsọ, nínú ọ̀rọ̀ okó àtòbò. Bóyá ọ̀rọ̀ okó àtòbò òun mi sọ lẹ́nu. Mi fẹ́ sọ̀rọ̀ okó àtòbò jàre, mi fẹ́ sọ̀sọkúsọ. Mo fẹ́ bá àwọn ọkùnrin wa àti obìnrin wa, mo fẹ́ bá sọ̀rọ̀, especially àwọn youth. Ẹ̀yin obìnrin, àwọn nǹkan tẹ̀lé máa ṣe fáwọn boyfriend yín, fáwọn fiancé yín tó jẹ́ pé wọn ò ní gbàgbé yín, tó jẹ́ pé wọ́n máa love yín sí, tó jẹ́ pé ẹ máa máa pa wọ́n bí ọtí. Àwọn ni àwọn nǹkan yìí mo fẹ́ bá wa sọ lórí program lẹ́nu. Ẹ wọ̀ ẹ́ ká máa bára wa sọ tọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ náà kọ́ ló kó àtòbò. Ẹ̀yin ladies, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa ń sọ fún yín lórí program mi, ẹ lọ wáṣẹ́ kan ṣe. Tẹ́ bá ti ẹ̀yin iṣẹ́ kan tẹ́ ń ṣe, àwọn ọkùnrin gan àwògbà ẹni yìí serious. Bóbìnrin tí ò ṣiṣẹ́ kankan, tó kàn ń sùn tó ń jí, tá fix eyelashes, tá ṣe wig, tá ṣe gbogbo ẹ̀, tá ṣe nails, tá ṣe gbogbo ẹ̀, ọkùnrin ò ní rí bí ẹni tó wà responsible. But tẹ́ bá wà nǹkan ṣe, kò sí bí iṣẹ́ yẹn ṣe lè kéré tó, bóyá ẹ máa kọ́ ṣe ọwọ́ ni, ẹ máa wá nǹkan tà, ẹ lọ wá nǹkan kan ṣe. Tẹ́ bá ní nǹkan tẹ́ fi ń keep ara yín busy, ọkùnrin ló máa gbọ̀n mọ́ yín. Ṣe ti pé ìjọ torí Ọlọ́run, because most of àwọn ladies wọ́n máa ní ẹ tọkùnrin bá ti dúró àwọn tán, tó ti bá wọn sùn tán, máa ń sá fáwọn. Kí ni reason tó ṣe ń sá fún yín? Ó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́yìn náà rò pé kí ni reason tí ẹni ṣe change sí lẹ́yìn tó ní nice time pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ká wá nǹkan kan ṣe. And ẹ̀yin obìnrin oníkanra, àwọn obìnrin kan wà, wọ́n kanra ju ajá lọ. Tẹ́ bá ń kanra, ọkùnrin máa máa sá fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé tí a bá ní ká ro situation tí country wa yìí wà, gbogbo èèyàn ló máa máa kanra káàkiri. But I need ẹ̀. Lẹ́yìn kí èèyàn ra rò díẹ̀ kó gbé jùlẹ̀. Tẹ́ bá rókò gidi, ẹ̀dó. Ẹ bá rókò gidi, ẹ̀dó, kẹ́ ṣe fàájì, kẹ́ gbé jùlẹ̀ wò. Ìrònú kò sí nǹkan tí ìrònú fẹ́ ṣe. Ìrònú kọ́ ni solution sí problem tá à ń face ní country wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin obìnrin tẹ́ máa ń kanra bí ajá, ọkùnrin máa sá fóbìnrin tó bá ń kanra. Obìnrin tó bá ń sáré bínú, obìnrin míì, nǹkan kékeré báyìí, á ti sáré bínú, á ti da gbogbo nǹkan rú, á ti sọ̀rọ̀ rẹpẹtẹ sílẹ̀, ọkùnrin máa sá. Obìnrin tí ò bá kí ń mú ọkùnrin rẹ́rìn, ó dáa kí pé tẹ́ bá wà pẹ̀lú boyfriend yín, or tẹ́ bá wà pẹ̀lú ọkọ yín, ẹ máa jọ rẹ́rìn, ẹ máa dápàárá. Ọkùnrin dàbí ọmọ ajá ni. Ẹ jẹ́ ẹ má yẹ ká tanra wa. Ọkùnrin dàbí ọmọ ajá. Ẹni tó bá fà wọn mọ́ra pẹ̀lú ẹni yẹn ló máa fẹ́ wà. Gbogbo àwọn tẹ̀rọ pọ̀ ń gbọ́kọ yín, fògùn gbọ́kọ yín lọ́nà yìí, gbogbo wọn kọ́ ló ń ṣoògùn. Ọkùnrin máa ń like pé kóbìnrin ra ara ẹ̀ sílẹ̀ fóun, kóbìnrin tó bá ti bóbìnrin sọ̀rọ̀, kóbìnrin gbọ́. Máa ń sọ fún yín lórí program pé ẹ jẹ́ káwọn ọkùnrin wá mọ̀ pé àwọn lólórí. Àwọn ọkùnrin, ọkùnrin lólórí ilé. So ẹ jẹ́ káṣẹ wọn máa múlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin ọkùnrin náà, kò ṣe pé wá sóbìnrin dẹrú torí a ti pè é lólórí ilé yẹn kí wọ́n máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ sóbìnrin. Ẹ rántí pé ìyàwó yín ni, kò ń ṣẹrú yín o. Ẹ rántí pé ẹ tọrọ ẹ̀ ní ṣùlọ́kẹ́ lọ bẹ̀bẹ̀ fẹ́ ni o. Ẹ̀yin tẹ̀dẹ̀ bẹ̀bẹ̀ fẹ́ yàwó náà, ẹ rántí pé obìnrin yóò ṣàbúrò yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ máa fọ́kọ ní respect. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn olórí ilé wa. So obìnrin tó bá ń jẹ́ kọ́kọ́ ẹ̀ rẹ́rìn, tó ń bọ́kọ ẹ̀ dápárá, tó rí ọkọ ẹ̀ bí best friend ẹ̀, tó rí bí ọ̀rẹ́, ọkùnrin yẹn kò sí kọ́kùnrin yẹn wà níbi tó jìnnà, kó wà ní ọ́fíìsì, máìdé máa tètè wà nílé, á fẹ́ lọlé kó wà pẹ̀lú obìnrin yẹn. Báyìí obìnrin tẹ́ bá ń kanra, tẹ́ ẹ̀ ṣeré, tẹ́ kàn ń dìbí kíní, ọkùnrin máa máa sá fún yín. And ẹ̀yin ladies wa náà, tẹ́ bá ti wà too desperate jù, ọkùnrin á máa fi yín pa. Ẹ má yẹ ká tanra wa. Ọkùnrin náà nídìí pé kéèyàn tún kẹ́ ẹ pé yín, kẹ́ ẹ ṣakọ díẹ̀, ẹ mọ̀, ẹ ṣakọ díẹ̀ fún wọn. Ẹ kàn ní sáà ẹlòmíì wájọ́ tọkùnrin bá ti rí bẹ́ẹ̀ ló máa ti bá a sùn. Àwọn ọkùnrin tó wà ń tán sí èyí, ẹ̀yin ọkùnrin má bínú, àwọn ọkùnrin tó wà ń tán sí wọn fi bẹ́ẹ̀ wà okay, especially àwọn single guys yẹn. Tó bá ti ní kóbìnrin wà desperate, àwọn máa fi pa ni. So ẹ má jẹ́ kó mọ̀ pé wà desperate. Tẹ́ bá ti wà desperate, wẹ̀ package, ẹ má jẹ́ kó mọ̀ pé wà desperate. Ẹ̀yin obìnrin kan wà tẹ́ pa wọn ti bà yé yín jẹ́. Ẹ lè ra nǹkan ₦1,000 fún boyfriend yín, àfi kó máa mú wá, kó máa mú wá. Gbogbo nǹkan báyìí lọkùnrin máa ń wò ó. Á wò pé ṣé tóun bá fẹ́, ṣé ó máa lè endure báyìí? Ṣé tóun bá fẹ́, ṣé ó máa lè assist òun tóun bá broke báyìí? Ẹ̀yin obìnrin ahun, tẹ́ bá ṣe ra nǹkan 1,000, 2,000 fọkùnrin, kò tí ì pọ̀ jù. At least ọkùnrin tó ti ná bíi almost 100K, over 100K fún yín, tẹ́ bá ṣe ra nǹkan 2K, 5K fún, kò tí ì pọ̀ jù. Obìnrin mi báyìí, ọkùnrin yẹn ló máa máa náwó fún 24/7, máa máa náwó fún, náwó fún, kò lè ra nǹkan ẹyọ kan fọkùnrin yẹn. Èyí ọkùnrin náà máa ń notice àwọn nǹkan yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ní ahun sọ́kùnrin. And ẹ mọ̀ pé mo sọ fún yín pé ọkùnrin ní ti pé ká máa ṣakọ díẹ̀. Ẹ má jẹ́ kákọ yẹn tún pọ̀ jù o, because ibi tẹ́yìn bá ti ń ṣakọ, ẹ ní mọ̀ bóyá ready àti settle down. Ibi tẹ́yìn bá ti ṣakọ lẹ́lòmíì máa ti sáré tètè accept ẹ̀ láti bẹ̀ lọ, kẹ́ má lọ lose ọkọ yín. Ẹ ṣakọ yẹn, wá kọ yẹn, ní jẹ́ kó pọ̀ jù.
Mi ì lè sọ pé kẹ́ má ṣàkọ. Ilé ayé láti bá kóbìnrin máa ṣàkọ. But ẹ má jẹ́ kákọ yẹn pọ̀ jù. Ẹ̀yin ladies tẹ́ ṣe ń search fọkùnrin, ẹ máa appreciate ọkùnrin tó bá wà lọ́wọ́ yín. Ẹ báyìí kí n tàn yín, kò easy o. Ọkùnrin tó bá ṣe ń fún yín tọ́rọ́ kọ́bọ̀ these days, ẹ máa appreciate ẹ. Ẹ má máa kọ̀sẹ̀ kí ni èlò ló ná fún mi, kí ní kò ẹjọ́ torí Ọlọ́run. Tọkùnrin bá ra nǹkan ₦1,000 fún yín, ẹ kí pó ṣe é, ẹ kí pó ṣe é. Àwọn ladies kan wà, wọ́n lè rojọ́ kú, àwọn ẹlẹ́jọ́, àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ọkùnrin á gbé yín jáde for the first time, ẹ ti sọ gbogbo life ẹ ti sọ fún gbogbo family yín, gbogbo nǹkan tó wà fún family ẹ ti sọ fún gbogbo nǹkan tẹ́ ti go through life ní first date. Ọkùnrin gbé yín jáde for the first time, ẹ ti ní gbogbo ọ̀rọ̀ ayé ẹ ti kà á fún. Ẹ wá rò pé tọkùnrin yẹn bá délé, kò ní máa gbà ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mà lélẹ́yìí, à ṣé máa lè fẹ́ léyìí báyìí? Nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ wà supportive, ẹ máa support ọkùnrin, especially ẹ̀yin tẹ́ ti fẹ́ ra yín sílé bí ọkọ àtìyàwó. Tọkọ yín bá broke, ẹ máa cover it up, ẹ support ẹ. Ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ pé à obìnrin mi torí gbogbo responsibility lé ọrùn ẹ̀ ló wà, á máa ṣe àpá, máa fọkùnrin yẹn ṣe àpá, máa gbó ọkùnrin yẹn gàràgàrà. Ọkùnrin yẹn like nǹkan bẹ́ẹ̀ yẹn. Olùrànlọ́wọ́ la jọ jẹ́ fúnra wa. Ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́ o, tóbìnrin bá ti bò yín láṣìírí tán, tó support yín tán, kò ṣe pé kówó yẹn wá dé kẹ́ máa fi mọ̀ wọ́n mọ́. Ìgbà yẹn wá máa mọ̀ pé ẹ kẹ́ ẹ lọ́dọ̀ girlfriend tó ń ṣe doggy fún yín. Ìgbà yẹn máa mọ̀ pé ẹ kẹ́ ẹ lọ́dọ̀ girlfriend tó máa ń suck yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tóbìnrin bá ti ń support yín, tó ń ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín, mo fẹ́ kí ẹ appreciate obìnrin yẹn. Àwọn obìnrin, ara àwọn obìnrin, àwọn nǹkan tí mo tún fẹ́ sọ, obìnrin mi báyìí, tọ́kọ ẹ̀ bá ń bá a sùn tó ń do lọ́wọ́ báyìí, ìgbà yẹn ló máa rántí ex ẹ̀, ló máa mọ̀ pé ex òun mọ òbòdó, ló máa mọ̀ pé ex òun strong, nípò strong jọ kò ń lọ. Á mú gbogbo ọ̀rọ̀ ex, á máa sọ fún ọkọ ẹ̀, á máa sọ fún boyfriend, á máa sọ fún fiancé. Kò dáa, ọkùnrin like nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ladies, ẹ̀yin obìnrin wa, ẹ má máa sọ̀rọ̀ ex yín lójú ẹni tẹ́ bá ń fẹ́ mọ́. Ẹ má máa sọ̀rọ̀ ex yín lójú ẹni tẹ́ bá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ex ti lọ, past tense nìyẹn, yẹn ti lọ. Ẹ má máa sọ ex yín. Ò bá okó ò bá tóbi, kó tóbi, kó dàbí okó eṣin, kí okó ìtẹ́ ìfẹ́ presently kó dàbí okó eṣinṣin, ẹ gbà mọ́ra bẹ́ẹ̀ ni. Kò ṣe pé bí akẹ́ máa sẹ́yìn ex mi, okó ẹ̀ ó tóbi, ó máa ń tẹ̀kanlẹ̀ kíní kan, tó bá ṣe doggy fún mi báyìí kíní, ẹ má máa sọ. Ọkùnrin ò like nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe ti gbé ẹjọ́ torí Ọlọ́run? And ẹ try kẹ́ neat. Ẹ jọ̀ọ́, ẹ má ṣọ́ọ̀bù, má sọ fún yín, ẹ má máa wọ̀ ọ̀bùn. Ọkùnrin máa ń like obìnrin tó bá neat, kó o ṣí òbò síta báyìí, kó bò kó nípa òbò lélẹ́yìí, kò yé yín. Àwọn òbò mi wà bẹ́ẹ̀ pé ṣe ló dàbí inú gbóòrú mọ́lẹ̀ tẹ́pẹ́ irun sí gbogbo ọbẹ̀. Má sọ fẹ́ trim irun òbò yín, kẹ́ ẹ ṣí òbò fọkùnrin gan, kọkùnrin ẹ̀ gan ti fọ́. Ẹ tọ́jú òbò yín, ẹ tọ́jú laps yín, kẹ́ ẹ, kò yé yín, kẹ́ ẹ wọ short something báyìí, kọkùnrin gan máa wò pé ìtàn ló pọ́n tó yìí. Tẹ́ pé èèyàn dúdú dẹ̀ yẹn, tọ́jú ẹ̀. Ẹ̀yin èèyàn dúdú, ẹ jọ̀ọ́, ẹ máa tọ́jú skin yín. Ọlọ́run ló dá yín bẹ́ẹ̀, dúdú dẹ̀ máa ń wà òkè gan. Kẹ́ ẹ ṣí òbò bó ṣe dúdú yẹn àti bọ́lá ṣe dá yẹn, kẹ́ wá ṣí òbò yín lẹ̀, òbò tó neat pa, ẹ mọ bó ṣe máa rí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká máa neat pẹ̀lú òbò wa. Obìnrin mi báyìí, use pad á mú sínú ilé. Time tó obìnrin bá ń ṣe menstruation, ọkùnrin máa mọ̀, ẹ̀jẹ̀ máa wà ní gbogbo lẹ́lẹ̀, gbogbo toilet ẹ̀jẹ̀, gbogbo pad, tissue menstruation. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkùnrin ò kí ń like nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò dá káwọn ọkùnrin wa kó máa fojú kó àwọn nǹkan ẹ̀gbin ní. Ẹ máa neat. Tẹ́ bá ń ṣe menstruation, dandan kọ́ ni kí boyfriend yín mọ̀. Bọ̀ ibi tẹ́lómi yọ̀bùdé, gbogbo ẹ̀ wọ́n máa gbá ni. Pef gbọ́dọ̀ wà, roll-on gbọ́dọ̀ wà ní báàgì yín tẹ́ bá ti ń ṣe menstruation. Ẹ máa lò all the time. Kò ṣe pé bóyá kí àwọn waste ẹ lè fi ẹ mọ̀, kò ṣe pé bóyá ẹ torí ẹ ṣe ẹ náà bùn lẹ ṣe nù rárá. Time tẹ́ bá ń ṣe menstruation, ẹ yẹ kí roll-on máa wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí gbogbo nǹkan máa ṣe sẹ́lẹ́sẹ́lẹ́. Ẹ má yẹ káwọn èèyàn gbọ́mọ̀ pé ẹ ń ṣe menstruation lọ́wọ́ time yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa neat. Ẹ má máa fi ìwà ọ̀bùn, ẹ má fi kún ẹ lọ. Obìnrin mi kò ní wà ó tún náà bù. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀ rárá. And mo tún fẹ́ kí jẹ́ ká máa ṣe style fáwọn ọkọ wa. Ọdún náà, obìnrin, ọkùnrin mi, ẹ bá ṣe style ayé fún, kẹ́ ẹ sorí kodò fún báyìí, á ṣe ṣìnà. But ẹ ká máa ṣe bọ́lọ̀ ń ṣe ràn wá. Ẹ fi wọ́n lẹ̀. Ṣìnà yẹn, inú ẹ̀jẹ̀ wọn ló wà, inú blood wọn ló wà. Ọlọ́run ló máa wà ṣàánú wọn. But ẹ ká náà máa ṣe style. Ẹ jẹ́ ká máa ṣe oríṣiríṣi style. Ẹ má ṣe missionary nìkan fọkùnrin mọ́. Àwọn style oríṣiríṣi pọ̀. Máa ń sọ fún yín, ọ̀rọ̀ okó àtòbò yìí náà ni mi ìná ọ̀rọ̀ méjì. Èmi náà ni pàdé nínú ọ̀rọ̀ okó àtòbò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe style fáwọn ọkùnrin. Ẹ bá ṣe style fún wọn, kò sí style tóbìnrin fẹ́ ṣe fún wọn ta tó máa jọ wọ́n lójú. Ẹ̀yin ọkùnrin náà, kò lè ṣe pẹ́ tí lọ́mọ ẹ̀lẹ̀ tẹ ní plan àti fẹ́ bọ̀ tó ló ti ṣe style fún gàrí pé àwọn àbàṣà ní kíní kan mi ìfẹ́ rárá o. Ẹ jọ̀ọ́, obìnrin tó bá ṣe style fún yín, ẹ appreciate, ẹ má máa fojú oníṣekúṣe wo. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So ẹ̀yin ladies wa, ẹ̀yin ìyàwó ilé, àwọn nǹkan tí mo fẹ́ bá yín sọ ní orí program mi lénìí lélẹ̀, mo dẹ̀ fẹ́ kí jẹ́ ká máa mú lò. Lágbára Ọlọ́run, wọn ò ní gbọ́kọ́ wa, ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Lágbára Ọlọ́run, okó ọkùnrin, àwọn ọkọ wa máa le dáadáa, wọn ráyè máa fi dó wa. Òbò tiwa náà lè máa fine lójú àwọn ọkọ wa. Wọn ò ní lọ sọ, wọn ò ní dóbò mímọ́ ń ta lágbára Ọlọ́run.
Bọ̀ ẹ tọ́jú òbò yín. Ẹ̀yin mi ní rí jù báyìí lórí program lẹ́yìn. Ìpàdé wá sí ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Èmi ní pàdé yín tòótọ́, Tóyìn Tòmátò. Ó dàbọ̀.